Bó bá ṣe jẹ́.
Ọpẹ́ o, wọ́n ti tú kábíyèsí tí wọ́n jí gbé nípínlẹ̀ Kwara sílẹ̀ lẹ́yìn oṣù kan nínú aginjù lọ́dọ̀ àwọn jàǹdùkú tí wọ́n jí Ọba Simeon Ọlánìpẹ̀kun, Oníwòó tìlùú Ààfin ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara àti ọmọ rẹ̀ gbé ní ọjọ́ àìsùn ọdún tuntun nínú ààfin rẹ̀. Orí adé náà ti padà gba ìtúsílẹ̀. Mílíọ̀nù 12 náírà mi-ín pẹ̀lú power bank tí wọ́n fi ń ṣáàjì fóònù làwọn èèyàn ọba yìí tún san, yàtọ̀ sí 20 mílíọ̀nù náírà àkọ́kọ́ tí wọ́n ti kọ́kọ́ gbà lọ́wọ́ wọn kí ọba yìí tóó kúrò nígbèkùn àwọn ọ̀dájú ẹ̀dá náà. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù kejì ọdún yìí ni ọba àlàyé náà gba òmìnira tó sì darapọ̀ mọ́ àwọn èèyàn rẹ̀ padà lẹ́yìn bíi oṣù kan àti ọjọ́ díẹ̀ nínú igbó. Ọláolú Ọlánìpẹ̀kun tí í ṣe ọmọ ọba yìí tó tún jẹ́ agùnbánirò tí wọ́n jọ jí gbé papọ̀ lálẹ́ ọjọ́ kan náà lòun ti gba ìtúsílẹ̀ bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn nígbà táwọn èèyàn wọn san 20 mílíọ̀nù náírà owó ìtúsílẹ̀, ṣùgbọ́n níṣẹ́ làwọn ajínigbé yìí fi ọmọ nìkan sílẹ̀ tí wọ́n sì ń béèrè owó mi-ín kí wọ́n tóó lè fi kábíyèsí sílẹ̀. Mílíọ̀nù 15 náírà mi-ín làwọn aráabí sọ pé kí wọ́n lọ́ọ́ mú wá pẹ̀lú power bank tí wọn yóò fi máa ṣáàjì fóònù wọn láti lè fi máa bá ìdílé tí wọ́n wà nínú ìgbèkùn wọn sọ̀rọ̀, àmọ́ táwọn èèyàn ọba yìí padà bẹ̀bẹ̀ sí mílíọ̀nù 12 náírà. Gàá Fúlàní kan nítòsí ìlú Òrékè níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn kan náà ni wọ́n lọ́ọ́ já ọmọ ọba ìyẹn Ọláolú sí. Látibẹ̀ ni wọ́n ti gbé e lọ síbùdó àwọn ológun tó wà nítòsí ibẹ̀. Níbẹ̀ làwọn ẹ̀ṣọ́ aláàbò ti kàn sáwọn mọ̀lẹ́bí wọn pé kí wọ́n wàá mú un. Ilé-ìwòsàn ni wọ́n sọ pé ọmọkùnrin agùnbánirò náà wà tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ nítorí gbogbo nǹkan tí ó ti là kọjá lásìkò tó wà ní ìgbèkùn. Tá ò bá gbàgbé pé òru ọjọ́ 1 oṣù kínní ọdún 2026 yìí ni àwọn jàǹdùkú agbébọn wọlé wàá gbé kábíyèsí àti ọmọ rẹ̀ lọ. Ní nǹkan bíi aago 8 alẹ́ ọjọ́ tí ọdún parí, ìyẹn ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2025 ni àwọn aráabí dé tí wọ́n da jìnnìjìnnì bolẹ̀ pẹ̀lú ìró ìbọn. Lẹ́yìn tí wọ́n já ilẹ̀kùn wọlé tán ni wọ́n yìnbọn fún ìyàwó ọba, Olórí Felicia Ọlánìpẹ̀kun lápá, ṣùgbọ́n tí wọ́n gbé ọkọ rẹ̀ àti ọmọ rẹ̀ lọ. Àwọn èèyàn tó wà nínú ààfin pẹ̀lú kábíyèsí lálẹ́ ọjọ́ náà ṣàlàyé pé ní kété táwọn kẹ́ẹ́fín pé àwọn kan ń rìn lọ rìn bọ̀ láyìíká ààfin làwọn bẹ̀rẹ̀ sí í ti gbogbo ilẹ̀kùn àti wíńdò, ṣùgbọ́n tó jẹ́ pé àsìkò náà ni àwọn agbébọn yìí bẹ̀rẹ̀ sí í fi ìbọn gbá ilẹ̀kùn tí wọ́n já a wọlé pẹ̀lú agídí, tí wọ́n sì béèrè pé kábíyèsí àti ìyàwó rẹ̀ ni àwọn ń wá.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.